Ọdún mélòó kan sẹ́yìn, ní ọjọ́ 28 nínú oṣù kínní, 28th of January, jẹ́ àjọ ọjọ́ náà tàbí a man of honour, a good shepherd, born to rule, a good protector, guide, caregiver and made of integrity. Ẹni yìí, ẹni ẹ̀yẹ, àrídùnnú ènìyàn, onínúure, oníwàre, oníwà tútù bíi tàdàbà, bàbá wa Evangelist Idowu Ernest, Shepherd of CCC Òkè Síónì Tabernacle, Adó Èkìtì, bàbá ọlọ́jọ́ bí òní, happy birthday celebration. Ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lórí òkè erùpẹ̀. Ẹ ò ní ṣàṣetì, ẹ ò ní ṣàṣedànù. Àgbélébùú Jésù kò ní ṣẹ́mọ́ yín lọ́wọ́. Gbogbo ohun àrídùnnú yín kò ní di àríbanújẹ́. Bẹ́ẹ̀ ẹ ò ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ ní orúkọ Jésù. Ẹ̀yin lọmọ nílùú Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Alárẹ̀, ọmọ Àwùjalẹ̀. Ẹ̀yin lọmọ Orímọlúsì, ọmọ ẹlẹ́yìn ìpínlẹ̀ Àdésùrè, ọmọ onígbò kan àjòjì máa gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ gbọ́dọ̀ yóò dùn ẹ̀bọ̀ra nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ adẹrú bí ẹni daran, ọmọ alóríkì tó yìnbó gbọ́dọ̀ gbọ́, ọmọ alóhun tó yìnbó òní nílé. Ẹ̀yin lọ́mọ olówó ṣẹ̀ǹbáyé, ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin rí. Bẹ́ẹ̀ ogun àyà ń bẹ nílé ni wọ́n kí wọ́n lé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe bí ń gbé. Ẹ̀yin lọ́mọ alágẹmọ 16. Ìran Ìjẹ̀bú ló náwó dọ́là kóyìnbó tó dé. Òyìnbó dé tán, owó náà tún pọ̀ sí i. Òrìṣà jẹ́ǹdà bí onílé yìí náà fi ń pe itọ́ Ìjẹ̀bú owó, igbá Ìjẹ̀bú owó, kékeré àtàgbà Ìjẹ̀bú owó, dúdú àti pupa Ìjẹ̀bú owó náà ni. Ẹ̀yin lọ́mọ aládìrẹ ọ̀gọ̀gọ̀ mọ́gà, ọmọ adìrẹ balókun òmìnirè, ara òrokùn bẹ́ẹ̀ ara òrà adìrẹ. Ọmọ ń ṣe ni ọ̀yọ́ ń yọ̀, ọ̀yọ́ ń yọ̀ ò bá má yọ̀ mọ́, nítorí òun ṣe ni òní lè pa ni. Ẹ ò ní tí, ẹ ò ní tẹ́. Àgbélébùú Jésù kò ní ṣẹ́mọ́ yín lọ́wọ́. Ọlọ́run kò ní kọ̀ yín sílẹ̀. Ẹ ò ní ṣubú dànù, ẹ ò ní bá wọn nájà wàràwàrà. Ọ̀gẹ̀dẹ̀ kì í wà létí padò kó tún yàgàn. Ẹ ò ní yàgàn rere. Aya àtọmọ yín wọn ò ní dòkú. Ìjọ Ọlọ́run kò sì ní túká ní orúkọ Jésù. Àṣèyí ṣàmọ́dún nínú owó, ọlá, ìfọ̀kànbalẹ̀ àtàìkú tí ṣe baálé ọ̀rọ̀. Àṣèyí ṣẹ̀mí. Long life and prosperity.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.